To the State of Hope. Yeah, my name is Clement, and I'm a content creator. I'm obsessed with my camera. Oh, how I love my camera. I love capturing videos and images, and I can capture anything. I capture cars, buildings, plants, flowers. I shoot anything. That's funny, right? Many a times, algorithms does not smile on my content. And well, it's a normal thing. And sometimes the algorithm smiles on my content and it's a boom. That's the work of the algorithm. You can't predict it. We thank God that our country is now monetized and we can earn from Facebook. The work can be so funny at times. You go to capture some scenes and people can just injure you because they feel you are prognosing on what you shouldn't. And well.
Irú kàntànkàntàn rádaràda ọ̀rọ̀ rúrùn wo ló ń sọ lẹ́nu? Ó ṣe wá sọ pé ò ṣe.
Ẹ bọ̀dá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bóyá nǹkan tí à ń sọ bóyá kò yé, ẹ jẹ́ kí n ṣàlàyé fún dáadáa. Ẹ lóòótọ́ o lè kàwé jù mí lọ, ṣùgbọ́n ìwọ̀nba tí mo kà, mo ka ọpọlọ mọ́, mo kọpọlọ mọ́, orí mi dẹ̀ pé, torí mi ò mọ bó ṣe ń ronú pẹ̀lú gbogbo òwe tó kà àti gbogbo bó ṣe lóò jáde, ìrònú ẹ̀ kàn ṣáà dorí kodò. Gbogbo wa ìjókòó à ń bá ọ sọ̀rọ̀ ẹ́ àbí kí ló ń sọmọ eléyìí báyìí tátà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó wá kági dìborí bí ẹran núrù. Ẹ̀yin náà ẹ wo bó ṣe ń wò mí, ṣé mi ló ń fojú burúkú o? Ṣé àdìpọ̀ orí ọmọ eléyìí ò pé? Orí ọmọ eléyìí ò pé náà, ọmọ ìstúpìdì abẹ́ ẹ̀wà àgbà mi.
Fún mi.
Idiot lọmọ eléyìí náà.
Ẹgbẹ́ mi, ẹ̀dá kẹ́ńkẹ́ jáde, máa ṣe ilé ṣe lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí o. Ẹ jẹ́ kó sọ àgbákò ọ̀rọ̀ sórí rẹ̀. Ọ̀rọ̀ tí kú gbọ́ tètè ẹ̀ fi di tákàlàmọ̀gbò gbọ́ tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ó pe aago rẹ̀, yóò ra aago tí ò ní gbé. Wọ́n wá lọlé, ó tilẹ̀kùn mọ́ wọn, kò jẹ́ wọ́n wọlé. Dúnà ṣé torí kò sì sí ọlọ́pàá ìyẹn ló fi ń gbéraga lójú ọlójú? Sẹ́yìn kọ́lá digunjalè ni tí pààyàn dànù? Ọ̀bọ mọ́ǹkì.
Kò tí ẹ yé mi, kò yé mi gan. Kí gan ni nǹkan ọ̀hún? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jolẹ̀? Kí ló ń gbé gan tó ń gbin? Ṣé wọ́n ló máa kọ́kọ́ ṣiṣẹ́ ọlọ́pàá ni? Àbí wọ́n lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ jẹ́ èèyàn nú fámìlì? À ń sọ̀rọ̀ nǹkan tó jẹ́ wípé gbogbo wa náà lájọ jàǹfààní ẹ̀ o, tá a jàǹfààní ẹ̀, táwa náà ra àǹfààní ńbẹ̀, tó jẹ́ pé wọn náà ra àǹfààní ńbẹ̀, ṣùgbọ́n o wá ká gidi borí, o wá kọ̀, o sọ wípé ìwọ ò ní ṣe nǹkan tá a sọ, o ò ní ṣe nǹkan tá a sọ. Ṣé o mọ nǹkan tó ń ṣe ẹ́ ni? O ò ní rònú o, ọmọ eléyìí ò ní rònú. Ṣe rí wípé pònú ayé àtọ̀run lọmọ yìí, afọ́fúngbẹ́mu abì fún radaràdà lọmọ eléyìí. Ẹ wá sọ wípé ká mọ́ sọ̀rọ̀ sí, ṣé kò nílò ká sọ̀rọ̀ sí ni?
Ó ti tó bá òun, ó ti dá a bá òun, ó ti tó. Ṣé ẹ mọ̀ wípé àìgbọ́lù lẹ́nu àgbà o? Àgbà tó bá wí bẹ́ẹ̀ kò tó lé, tó bá lòun ò sí. Kì í ṣe ìhàlẹ̀ àti ọ̀rọ̀ burúkú yìí ní òyì lọ́kàn padà. Frank, sọ gbọ́ tèmi.
Sórí ní tó délé yìí, fáǹfààní gbogbo ẹbí wa ní ṣé bá ń ti ń pè ọ́ lójoojúmọ́, ṣé kò sú wọ náà ni? Ẹ́ àní ká ní ẹnìkan táwa náà fi yangàn láwùjọ.
Obviously, nǹkan tí mò ń sọ látàárọ̀ kò sí ọ̀kan nínú yín tó yé. Because nǹkan tí mò ń sọ mi ò understand tẹ́lẹ̀. Mo ní mi ò ṣe. And that is final.
Bẹ́ẹ̀ni sàn, ọgọ̀ ọgọ̀ fẹnu ọra alọ́dẹ̀ lọ́mọ eléyìíṣẹ́. Jọ nítorí Ọlọ́run, ìgbéraga ẹ ṣe wá pọ̀ tó bí eléyìí, ìgbéraga yìí ti pọ̀ jù.
Okay. Ó dàbí pé kò sí anything important tí ẹ fẹ́ rí mi fún gangan. And bẹ́ẹ̀ ṣe ń waste time mi ò kò yé mi. I have more important things I need to do. So mo need àti máa lọ.
Frank.
Ní àwa náà, ní àwa náà, ó kọ tá a sọmọ ẹni inú ẹni ní gbé sórí tí n ó ṣe fún ọ, tí n ó ṣe fún ọ. Ṣé torí tiẹ̀ láti wá ya olòṣì nínú ìran wa? Ọgbà. Stupid and me too. Infradignitata. Puyetoria. IQ 0.01.
When you are late, let us go. I don't think Mr. Fashion to flog us like yesterday again. You won't see your math notes here. Mom, we are going.
I'm coming.
Wow, what a beautiful building. I love this stab. Let me capture it for my film. Wow, nice. Nice flowers. Wow.
Mommy! Mommy!
What? Sir, Wait, wait, your daddy, wait, your daddy, your daddy.
It's gone.
Sweetheart!
Move, move, move. Move. Come on, move, darling.
I see something, Oga.
Let's go, Babek. Move, move.
I see something now.
Move this vehicle.
Oga.
Where are they? Where are they? Where are they?
No, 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 no.
Can you see them?
Yeah.
Get me the keys.
Car keys, go.
Get me the keys.
Which keys? Mo
Hey, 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 hold it. Hold it, my friend. Whoa, see, be careful. You don't know these people. Be careful. Enforcement, look and go. Get me the car keys. Get me the car keys.
Car keys, báwo?
Get me the car keys.
Wọ́n lọ mú car keys wájọ. Kò yé mi kan tó
Get me the car keys.
Ọmọ yìí ká.
Ọmọ school gbèsà. School, primary school children caught. Title wo ló máa ta lórí Facebook yẹn gan? Primary school boy kidnapped in broad daylight. No, kidnap. Facebook máa strike mi lórí kidnap yẹn. But jẹ́ lọ kánú lẹ́yìn ẹ̀.
But be like say that guy, be like say that guy na policeman o. Because I see I carry gun, come dey shout. Come dey shout, come dey shout. Ẹ̀kan lọmọkùnrin ń kún lójú ogun. Once a warrior, forever a warrior. Máa yà sẹ́. Ah, Ọlọ́run, nǹkan tí mo fẹ́ jẹ ni mò ń wá lọ, má jẹ́ n pàdé ẹni tí ó jẹ mí o.
Díẹ̀, kí la fẹ́ ṣe báyìí? Díẹ̀, kí la fẹ́ ṣe báyìí? Kí lè wá?
Ṣó mú charger laptop mi ni?
Charger laptop báwo? Ṣé nǹkan tí mo béèrè lọ́wọ́ yín? Mo ní kí la fẹ́ ṣe?
Wo system mi ti kú and I need to work. Get me your laptop then if you cannot get something.
Yeah, why are you doing this to me?
Wo, I don't have time for all this. Get me your system.
Okay.
Can you be fast, please?
Ajá fọ́.
There. Please be fast now. Yeah. I hope there's power on this. You're under arrest. Drop your weapons or I bust your brains. Drop it now. Drop it. Drop your weapons. Drop it. Oh, so you're the guy. Drop it. Can you imagine? You had the effrontery of coming back into my house?
Kí ló ń ṣe ẹ́? Will you stop that? Ṣé bóyá gbogbo èèyàn ló ń lé? Will you stop that? Kí ni ká wá fún ẹ lílo agbára yẹn kó wá lọ misplace kó misbehave? You think say we come here come play ni? You think say we come here come play? Blast in head. Drop that gun.
I'm cooperating.
Drop it.
I'm dropping it. I am dropping it.
Drop it.
I'm dropping it.
CCTV footage we need the CCTV footage.
I don't know what you're talking about. Take it easy. Take it easy.
5 seconds. 5 seconds, or else I waste one.
Wait, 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 wait. Actually, the CCTV sensor has been faulty for a while now.
Yes, he's saying the truth. Kò jíjẹ́ fún pé ó ti tó bí ọjọ́ mélòó kan tí ò ti ṣiṣẹ́ mọ́.
Yes, for some months now, please. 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 Hey! Hey! Hey!
Sweetheart!
Àwọn olóògbé àwọn aṣọ ní báyìí.
Give them what they want now.
Oh, okay. I'm cooperating.
Please, please, I beg you, please, please.
Just take it easy. I am cooperating. Can I approach my laptop? Okay. I'm cooperating. I'm cooperating. Just take it easy, please.
Ah! Get this thing for me! Blast orí ẹ̀ tó.
I'm doing it. I'm doing it.
I'm doing it now.
Hey, hey! Take it easy. I'm cooperating.
Gaskiya ni dai na san I know I see something. I see somebody for this place. Right.
Àtọmọ àti káàdì náà gbé lọ sà. Àtọmọ àti káàdì ni sà.
This is serious.
Yes sir.
Ó ga o. Táwa ló fura sí báyìí.
1 2 3 4 5 6 7 8. 2 3 4 5 6 7 8. 3 4 5 6 7 8. 4 5 6 7 8. 5 6 7 8. 6 7 8. 7 8.
Haka ne.
8. 8.
Haka. Muje muje muje.
7 8. 6 7 8. 5 6 7 8. 2 3 4 5 6 7 8. 1 2 3 4 5 6 7 8.
Don the call. Don Baba.
Yàrá mi rí wo. Àfà. Báwo lòdì ṣe rí?
Spotless Baba.
Fantabulous. Yeah. I'm proud of you. Yeah. Ẹ má worry. Tí bá máa padà dé, a máa jọ pop champagne. Bóyá máa jẹ́ nìyẹn. Yeah. Ọmọ yẹn ń kọ́.
Ó wà pẹ̀lú wa sir. Do you want to speak with him?
Ẹ make ọmọ yẹn go wà very comfortable. Torí bó ṣe wá yẹn, man, ó wà fún long vacation. Yeah. So kò farabalẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn, ẹ máa gbádùn tí any problem. I'll see you when I come.
Copy that, Baba.
Oga, if we dey deceive Don Baba, make we no deceive ourselves. Ah. Make our case e no be like person wey waka enter market, e buy am pursue, forget to carry am pursue lace.
I don't understand. When do you guys buy shoe? You can't still buy the shoe, you no carry the lace. How possible?
Ah, ayé ẹ ti ta. Wait, why you dance like this? Oh, there.
Steve, which shoe you buy where you no carry lace?
Oga, that time I talk am say I see am something, I see am for something, but I no allow me talk.
Wetin you see?
Lukman! Lukman!
Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi o!
Níbo ló lọ? Níbo ló lọ?
Màdá ló rán mi níṣẹ́. Màdá ló rán mi níṣẹ́.
Stella! Stella! Stella!
Jẹ́ mo ti dé jọ lẹ́jọ́ àwọn ọmọdé tó ti rí wọn tó ti rí àwọn ọmọ mi.
Ó sọ pé wọ́n ló rán òun iṣẹ́.
Èmi rán iṣẹ́. Èmi rán iṣẹ́.
Wọ́n ní wọ́n ló rán òun iṣẹ́.
Ṣé nǹkan ṣe ni mo rán iṣẹ́?
Wọ́n ní wọ́n ló rán òun níṣẹ́.
Èmi báwo mo ṣe ránṣẹ́ náà o? Ṣé nǹkan ṣe lórí mi?
Madam.
Ó ránṣẹ́.
Wọ́n ní mi ò ránṣẹ́ náà bá mi náà.
Ó ránṣẹ́. Ó ránṣẹ́.
Mo dàbí mo ránṣẹ́, mo ti gbàgbé ni. Sweetheart, tó ti rán àwọn ọmọ mi, sweetheart, tó ti rán àwọn ọmọ mi. Jẹ́ ọ̀ dá mi lóhùn ní. Jẹ́ tó ti bá mi rán ọmọ mi. Jẹ́ ò dẹ̀ sọ̀rọ̀ náà.
Alpha, ṣe rí wèrè yẹn?
Ari. Wallahi we no see am.
Sure, go mess up. You know say that you mess up, right? Why you go miss that kind of target? I want to go funny ball. Wait, wetin dey worry you? You dey fuck up or no? Fuck up go aje.
Kai, I dey craze. I dey craze. Hey, you think say e easy? Or I think say I intentionally miss my target? Kai, me I no miss my target, but after all, if me I see better chance, you know say I for blow that guy for head. But everybody see say that place is tight. That corner is tight. If not, I for blow him head.
Wetin you dey talk for mouth? Kí ló ń sọ lẹ́yìn tó dùn mọ́ ẹ? Ṣùgbọ́n pé bàtà kọ́kọ́ rí bọ̀bọ̀ yìí, na you make this guy run. And you know say this thing na coded operation wey say even Don no suppose know about am. And they tell you say you fuck up, you mess up, you dey ment. Kí ló máa ń ṣe é náà? Ó dẹ̀ ló brain ẹ̀.
Ha. Kai, wallahi ìwọ gangan ló yá wèrè kwala. That time where I see the guy, I talk say I see something, I see something. All of una for here talk say make I move, make I move. Now I move and the guy he run. Hey, I see say your body e dey hot.
Baba, no dey cap nonsense. No dey touch you, no dey cap nonsense, dey mess up.
Kai, your body dey pepper you ko.
Wake up! Soji, wetin dey do you now? Oya were ni. You dey mad?
Na me I dey talk to like this.
Wetin you wan do? You dey craze.
I dey mad.
Do your worst. You dey mad.
I dey mad.
Who you be? Do your God go punish you.
I dey mad.
Wetin you wan do me?
No, I go kill this guy oh.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí now?
See,
Wọ́n bí ẹja. They don't born you well.
everybody see say this thing e no easy. I see say your body dey pepper you. Your body dey pepper you.
Guy, they want you, no dey touch me.
Your as e dey do am for you, na so e dey do am for me.
No dey touch me, I dey warn you, no dey touch me.
As e dey do am for you, na so e dey do am for me. Your body dey hot ko.
How dare you? How dare you? What nonsense! Kanu! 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 Wọ́n fi ẹjọ́ ìyàwó ni, ó lè gbádìí ẹ̀. All of you, you are a bunch of disappointment. Who messed up? I said who messed up?
No be me, Baba.
Na you abi? Na you abi? You! You! Go and lock this guy up for me. The rest of you must ensure you bring the camera guy to me. The next 24 hours. Incompetent fools. Animals. Goats. Ah!
Máa get àwọn.
I'll call you back.
Ta ló wà ńbẹ̀?
Jọ, èmi ní Clement.
Who is there?
Clement, Clement, Clement.
Ah, Clement baba. What happened? Kí ló ṣẹlẹ̀?
Jọ tí.
Lẹ̀kùn ti Clement, kí ló ṣe? Kí ló lé ẹ lérè náà?
Jọ ṣe ti tilẹ̀kùn.
Lẹ̀kùn ti wà títì.
O ò tí lọ wò.
Mo ti tì, mo ti tì, mo ti tì. Ó ti wà locked.
Géètì ńkọ́?
Everything ti wà locked. Kí ló lé ẹ lérè? Why are you in a haste like this? Why are you tensed?
Jọba ìgbà kámẹ́rà sọ́wọ́ gbangba gbangba gbangba. Ó mà jẹ́ kó àwọn kan fẹsẹ̀ rìn bí àwọn kan kọjá.
No, no, nah, no. Bí àwọn tó kàn pass by ni. Ah, bọ̀ kí wàá ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ títì.
Ó ti wà locked. Èmi nìkan mo wà nulẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Ó ti lọ́ọ̀kì ẹ̀.
Everything is locked. Kí ló ń ṣẹlẹ̀?
Àní bò láti ṣe tí kinní ò ní bọ́ lọ́wọ́ mọ̀lẹ́bí wa.
Bọ̀dà Bándélé, èmi ò rò pé ó yẹ ká fi ẹ̀tẹ́ lẹ̀ ká máa palàpalàpà. Ń tó yẹ ká máa sọ ní ìsinyìí nípa ọ̀rọ̀ ọmọ Frank tí wọ́n jí gbé. Bó o ní ṣé wọ́n ti rọ́mọ? Ń tó yẹ ká máa sọnù ẹ fi ètò ìsọ òun lẹ̀.
À ń wíru, òun wíru, ṣe bọ́lọ́pàá ni? Ṣé ṣẹ̀ṣẹ̀ dá sọ̀rọ̀ àjínigbé ni? Àbí bò ni wọ́n ṣe lùlù fẹ́ẹ́gùn rẹ̀ tí ò ní máa jó? Eléyìí tá à ń wí gan-an ni kókó. Àní bò ló kọ wa ò ṣe ní parẹ́ nínú ìwé ìtàn. Gbogbo wa la sì mọ̀ wípé tá a bá fi rí kinní ìmú mọ́ báyìí o, kì í sojú ẹ̀mí wa mọ́ o.
Ṣé n tó bá bọ̀ yàdí rẹ̀? Ṣé kọ̀ọ̀kan lọ́ọ̀yà ti wà ní? Ṣé bí mọ̀lẹ́bí kan náà ni wá? Kí Frank ọmọ ṣáájú òun, káwọ̀ wá máa ṣáájú òun.
Ká máa ṣáájú yìí.
Etí wo ní bá ní gbọ́? Ẹ wo, tí ẹ bá rí ìmọ̀ràn tàbọ́nà mi ta lè bá mi ò ẹ kò ní sípàdé lónìí mọ́.
Ó dìgbà míì, ìgbà míì bò ó.
Ó dìgbà míì.
Ìgbà ajó bá yẹni là á jò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àgbàlagbà ara la fẹ́ fi jóyè yìí. Bẹ́ẹ̀ sì ni ìgbà ara là á búra. Ṣé ẹ rí bá a bá ṣe ọ̀rọ̀ oyè yìí yọ̀bọ̀yọ̀bọ̀, àwọn ọmọ wa ò ní fojú re wò wá. Bẹ́ẹ̀ yìí bá wá ní ájò ọmọlẹ́yìn ó ṣe, ájò oyè lèmi ó ṣe o. Bẹ́ẹ̀ ni. Bó pẹ́ bóyá Frank ọ̀rọ̀ ọmọ rẹ̀, bí Frank bá wá rọ ọmọ rẹ̀, táwa bá wá róyè yìí jẹ, tí wàá ta dànù nu bí búburú alákùkọ o. Ṣé ẹ rí tẹ́ ẹ bá gbọ́ pàm báyìí tí gbogbo wa lọ ta dànù.
Ọ̀gá, yes, I've been ruminating over this, and only one suspect ni mo ní, sir.
Good. Tani?
Bọ̀dá Bámidélé.
Bọ̀dá Bámidélé.
Yes, sir.
Who is he to you?
Ẹ̀gbọ́n mi ni, sir.
Your brother?
Yes, sir.
How come?
Sir, there's this chieftaincy title tussle that in over time, sir. And he's insisting I must do something tí mo lè sọ pé mi ò wá interested. And he's been saying some things, he's been fighting some things. And mo sure pé wọ́n mean àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, sir. They are dangerous words he used, sir. Yes, sir. Yes, sir.
This is a very good hint.
Thank you, sir.
Àbí ẹ wá gbà mí.
Tani? Àlọ́gà ti ní ìgbọ́dọ̀ jẹ́ kẹ́yìn méjèèjì wọlé. Àgàgà ìyá yìí, ìyá olójú ọ̀gàdà yìí.
Ṣé mi ni wọ́n ń pè lójú?
Ká wọlé.
Dúró, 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 dúró. Ṣé o mọ̀ pé Àbí ṣé o gbàgbé wípé àbúrò mi ló ń gbé inú ilé tí wọ́n ń ṣọ́ géètì ẹ̀?
Sọ pé àṣẹ mọ́ wájú. Ẹ pẹ̀lẹ́ o.
Mo fẹ́ rà àbúrò mi, wọ́n wá ń sọ wípé mi ò lè wọlé. Ṣílẹ̀kùn kò jẹ́ ká wọlé jẹ́.
Ẹ sún sẹ́yìn jàre, ẹ lé lọ́bì kẹ́kọ̀ọ́.
Ọ̀ tó má ti ẹ̀rọ yàn níṣẹ́ ẹrú, ṣé èèyàn ò kì í fi tọmọ jẹ́ ni?
Ìyá, ìyá, alẹ́ ẹ̀ lé wọlé sẹ́, dandan ni, ẹ má jẹ́ embarrass yín o, ẹ má jẹ́ embarrass yín o, ẹ wo ìbọn pa, ìbọn wọ etí mi ti di.
Wọ́n jẹ́ Àbí nǹkan ṣé dúró náà wọ́n á bára sẹ́mi. Ó dà, mo ti gbọ́.
Bàbá mi. Ẹ sí bàbá. Alẹ́ ẹ̀ lè wọlé sẹ́. Ṣé gbàjẹ́ lẹ́nu mi ni?
Ṣé lè
Àlọ́gà ni ẹ̀ gbọ́dọ̀ wọlé, ẹ má ní mi lára.
eléyìí tí dúró náà, ṣó o ya wèrè rí ni?
Sẹ́yìn kan ya wèrè ni.
Àbò kú rí ni? Ṣó o forí gbálẹ̀ ni?
Sẹ́yìn kan sẹ́yìn ni. Ẹ má sùn mọ́ mi o.
Ó ṣí èrè, ó ti ṣí èrè rí, ayé ẹ̀ máa ẹ wọ́n ẹ náà ó yà wèrè.
Ọwọ́ yé yé kò dán fún yín, ẹ jẹ́ wẹ̀rẹ̀ ni.
Mi ò mọ̀ tí obìnrin ṣe ya àdìtí alẹ́ tí lápá bí ẹlẹ́bàá yìí. Mo sì ti kìlọ̀ fún ẹ pé kò yé gbégbá rẹ gba àgbègbè mi mọ́. Bí ọpọlọ rẹ ò tiẹ̀ pé, ṣé wàá di pátápátá ni?
Ṣíọ̀, mo ti mọ ìgbà tí mo ti rí i tó dé sípàdé lónìí ni mo ti mọ̀ pé òpònú akédanidání ara rẹ̀ kò kó ọpọlọ wá sípàdé. Ààrẹ ibà, orí ẹ̀ ò dáa. Èmi ni wọ́n sọ̀rọ̀ sí. Èmi ìyálọ́jà gbogbogbò kò ní yí ọ.
Ṣé èmi àti ẹlẹgbẹ́ ni tó fi ń lanu gbàgà tó ń darúkọ mọ́ mi lẹ́nu?
Kò ló gbá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí ò bá kí n ṣe pé àìfínípé ní àìfẹ́yànpẹ̀yàn tó mú kárò kó sábà ń tẹ́wọ́ lù. Èmi sì wọ̀. Olówó ní kí ìwọ rakọrakọ yìí kó máa sọ̀rọ̀ sí èmi ìyálọ́jà gbogbogbò.
Ẹni bá mọ wèrè yìí kó bá mi kìlọ̀ fún un. Mo sì ti sọ fún pé kó má gbé ọjà rẹ̀ tí ń gbé kiri, kó má gbé gba senatorial district mi mọ́. Kí ló dé? Tí ó fẹ́ kó bá mi ni? Do you want to put me in trouble? Eh? Ó wá sọ àdúgbò mi di àdúgbò tí àwọn agbófinró ń lọ tó ń lọ tó ń bọ̀ bí oyin. Kí ló dé gan? Tó fẹ́ rú reputation mi ni?
Gbẹ̀nu gbẹ̀nu sàn, gbẹ̀nu sàn.
Ta ló bá wí?
Reputation wo ni dìdìrín ara ẹ build náà? Ẹ́ ìyẹn ò kàn mí, èmi ò mọ, mo ṣọ́gbà tèmi kí wọn náà ṣọ́gbà ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé bí ààrẹ ló pera ẹ, ó dẹ̀ wá solution sí environment ẹ tí àwọn ọlọ́pàá tó máa ń bẹ̀rẹ̀ the environment ẹ. Kí ló kàn mí nínú yẹn? Kí ni tèmi nínú gbogbo yẹn?
Kí ló dé náà?
Ẹ́ ìwà kí dánidáni ọ̀fọ́fún gbé mu aláìnírònú àgbáyà yìí.
Ẹ̀yin méjèèjì àní ẹ ní sùúrù. Nígbà ìsọ̀mí èké, àgbà ìṣòwò jẹ́ sọ̀rọ̀ bí èwe.
Láì ṣe mọ̀ jèsì.
Ẹ wò dẹ́dẹ́ mi rà ọ́, dẹ́dẹ́ mi rà ọ́. Àì ní sùúrù, etí á jẹ́.
Kò ní bàjẹ́ fún ọjà rẹ̀ ṣe ayé. Tí o bá sí ẹlẹ́nu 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 já wáyà bíi kọ́kọ́rọ́ àfẹsẹ̀tẹ̀ yìí tí ń yẹnu gbàgà tí ń sọ̀rọ̀ sí mi bákan bákan irú ẹ̀ ẹ̀ ní gbóhùn mi.
Èmi. Ẹ gbà mí, mo máa rí mu ètè máa sọnù. Ààrẹ bàfà bí kí ló pera ẹ? Ẹ kò ní dà fún ọ. Fún gbọ́dọ̀ burúkú tó jáde nígboro ẹnu ẹ sí mi. Èmi ní kòkòrò afẹsẹ̀tẹ̀. Ẹ ń wò kúkú bá wí, kò lè dùn mí fún ọ. Ṣebí ìran bàbá rẹ ní wúkọ̀fẹ́.
Láìsọ lógìn ní.
Ó jọ ń lójú o.
Ó wá rí jájẹ tán, ò ní járí mú mi. Ìwà aláìnílàákàyè akídanidání ọ̀fọ́fúngbẹ́mu yìí kò ní dà fún ọ.
Ó ti tó, ó ti pọ̀ jù.
Ó ní kúbi tá a ṣe wà.
Kò sì ní yẹ ọ́ ọmọbìnrin jàlàjàlà tó pè Bọ́lá lè.
Èmi.
Kò ní yẹ ọ́ irú ẹsẹ̀ mi.
Ẹni ààrẹ, ààrẹ ní sùúrù, ààrẹ jókòó,
Mo jẹ́ kó mọ̀ wípé eyín mú jọ̀bẹ lọ.
ààrẹ jókòó, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àní ẹ ní sùúrù.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Bí kúkúrú ò tiẹ̀ gbọ́n, ààrẹ ṣèbí wọ́n tún yọrùn jù lọ.
Ẹ wo Bọ́láńlé, ó ní sùúrù ni, ó ní sùúrù ni.
Balógun ṣọ́ra ẹ o, Balógun ṣọ́ra ẹ o.
Ẹ ní sùúrù. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kò tó tó yẹ ó fàjà láàárín wa, kò tó tó yẹ ó fàjà. Kí ló dé gan-an láì ṣe mọ̀jẹ̀sí?
Balógun, Jayé, ẹ kìlọ̀ fún ọmọ rádaràda yìí o. Ó fẹ́ máa gbé ju tó jagbára rẹ̀ lọ o. Ó lè fẹ́ máa sọ tó ju ẹnu rẹ̀ lọ bíbá yìí o.
Èmi, èmi, èmi,
Ẹ bá kìlọ̀ fún o. Ẹ bá kìlọ̀ fún o.
Ẹ bomi sùúrù, ààrẹ bomi sùúrù.
Ẹ kìlọ̀ fún o. Ìwọ.
èmi. Ẹ má wulẹ̀ parọ́ wá sí i, ẹ fi sílẹ̀, ṣé mo fẹ́ nà mí ni? Ẹjọ́ wá nà mí.
Èmi láláì ní tìjú ara ẹ ló wá ń dìde mọ́, ló ń ranjú wọ̀n, ló ń ranjú mọ́, ló ń ranjú wọ̀n. Ẹ má sọ fún mi pé kí n rọra o, mi ò rárá kankan.
Ẹ à ń bẹ̀yìn.
Agbára tó ní níbí òun lèmi náà ní. Ẹ jẹ́ kí òpònú akíndanidani rẹ̀ kókó dìdì rẹ̀ lọ sílé àwọn
Àmọ́ àmọ́.
Èmi ààrẹ, èmi ààrẹ ni wọ́n bá wáyé sọ̀rọ̀ fún.
bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni.
Ẹ ààrẹ ní sùúrù, kí ló dé?
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ààrẹ, kí ló dé? Ààrẹ, ààrẹ,
Ṣí o, yẹyẹ.
Ẹ bá mi kìlọ̀ fún ọmọbìnrin yìí o, ẹ bá mi kìlọ̀ fún un.
ààrẹ, ààrẹ, ààrẹ ní sùúrù, jẹ́ àtò bí jẹ́ àfọ̀gùn ètò lò tó. Ẹ wò ó, Bọ́láńlé nso ti rí tó dálẹ̀.
Kí ni mo dálẹ̀? Mi ò lè dákẹ́ fún o, torí agbára tó ní níbí lèmi náà ní. Bẹ́ẹ̀ ni, agbára kan náà lájọ ní níbí báyìí. Ẹ filẹ̀, ẹ jẹ́ ó máa lọ, ẹ jẹ́ ó rìnrìn ẹsẹ̀ lọ. Ilé làpótí jókòó dèdì, ó ń bà wá bá mi bí.
Ah ah. Ó ń sunkún ni. Ah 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 ah. Ó tún jẹun. Ó fẹ́ kí n kọrin fún ẹ àbí? Okay.
Rárá. Mo fẹ́ rí bàbá mi. Ẹ mú mi lọ sí ọ̀dọ̀ bàbá mi.
Fẹ́ rí bàbá ẹ.
Bẹ́ẹ̀ni.
Ok, mo mọ tí màá ṣe. Ń bọ̀. Ó wá ń sunkún. Ọ̀gá mi sà.
Yes, baby Kingsley. What is it?
The baby dey cry. He talk say he wan go him parent house.
So, what do I do?
I be the reason say make we carry am go.
As in, to his parents' house. That's a very good idea. Go ahead.
Okay, thank you, sir. We will soon be back.
Oh, baby.
Yes, sir.
Oh, let me send you to his parents. See, when you get to compound, when you get to his parents, eh?
Okay.
Yeah! Ah! Boy. Can you imagine that? Eh? You just said I play with the play here? Now comedy we do here. Come here. Come here. I said, come here. See, if this boy cause trouble, if he cry, wahala. If he laugh, problem. If anything happened to her, anything be like this, you don't die be that. Eh? You see the number of problems where you put yourself into? Eh? Get out of here! I said, move!
No be say I no go bring am back. How you go allow make person dey cry like this?
Foolish boy.
Calm down, we will try again.
Eh? How many years did he? No, just come on training. Nothing!
Ó tiẹ̀ sí àbúrò tó fààyè gbà wá ká wọlé tí ọba sírin àràwọ̀ lálágbẹ̀dẹ fẹ́ dá sórí ẹ̀bẹ̀ làwa bẹ̀ ọ́. Bándélé ọmọ kankan pa ẹ̀sùn tó fi kàn án.
Bọ́dá Akin, ẹ wò, tí ni mo rò, tí ni mo rò. Ṣé lórí ọ̀rọ̀ yìí, tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ìfà ní ẹ̀mẹ́ 1000, ibi pẹlẹbẹ yẹn náà ló máa fi lélẹ̀ o. Ẹ̀yin náà fọ̀rọ̀ ìrora yín wò ó. Kéèyàn wò yín kòrókòrò lójú àì. Kò ní orúkọ tá a sọ ọmọ inú ẹni ní gbé kó tún tàka sí yín. Ṣé ń ṣe èrò burúkú lẹ́ni ẹ̀ ń rò sí yín? Ẹ́ nígbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo yín lẹ pé ṣé bọ̀dá Bámidélé pè mí? Rárá, tábàtẹ̀ wá ń jà,
Ṣé bí ká kú ni? Èwo ló ṣe wọ́n tó dá ọ̀tọ̀rọ̀ ọmọ mi sí? Kí ló dá ọ̀tọ̀rọ̀ ọmọ mi sí sí?
Ṣòro òkùnkùn ò ní kùn báyìí kó nínú má mọ́nú ẹ̀. Gbogbo wa yìí la jọ mọ́ra wa. Bọ̀dá Bándélé lè le kán ní agídí, kán lè bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà, ṣùgbọ́n gbogbo ẹnu ni mo lè fi sọ fún ẹ pé bọ̀dá Bándélé ò lè gbé ọmọ ẹ. Bọ̀dá Bándélé ò lè gbé ọmọ ẹ, wọn ò lè jọ́mọ ẹ gbé.
Àǹtí Fúnmi.
Ó kàn ń ronú sí other side ni wọn ò lè jọ́mọ ẹ gbé.
Àǹtí Fúnmi, àjẹké lánàá, ọmọ kú lẹ́ni. Ta ni ò mọ̀ pé àjẹ́ tó ń ké lálẹ́ àná yẹn, òun ló ń prepare àti pa ọmọ jẹ láàárọ̀ ẹ̀?
Ah, no.
Ẹ wò ó, bọ̀dá Bámidélé ò tí ì ready àti jẹ́wọ́. Torí pé àwọn boys mi wọ́n sì ń wò wọ́n, wọn ò fọwọ́ ìyà bá wọn. But tí ọwọ́ ìyà bá bà wọ́n, tí ọwọ́ ìyà bá bá bọ̀dá Bámidélé, wọ́n á kọrin bí ẹyẹ àwòkọ. I'm telling you.
Ọ̀wá lè máa fìyà jẹ̀gbọ́n rẹ lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí.
Ṣó wá yẹ káwọn náà máa fìyà jẹ ọmọ mi lórí ẹ̀ṣẹ̀ tí ò mọ̀ díẹ̀? Ẹ́.
Frank, àgbẹ̀ wà lọ́jà kórè ọmọ tuntun wọ̀ orí bẹ́ẹ̀ báyìí kọ́ lóògùn orí fọ́. Èmi ìbárọ̀ kó o fojú fínífíní wo ọ̀rọ̀ yìí, kó o sì gbé yẹ̀ wò.
Kí lẹ̀ ń gbé yẹ̀wò? Tọ́lọ́run bá ti fọ̀tẹ̀ ẹni wọn ni. Abúṣebùṣe. And I am so sure your brother kidnapped my child. Ẹ wo, tẹ́yìn bá ń rọrùn sùn, èmi ò lè gbélé ayé láì rọmọ mi o. Ṣé ẹ gbọ́ mi?
Kí ló dé tí ẹ̀ ń parọ́ fún ìyá yín? Kí ló dé tí ẹ̀ ń tàn wọ́n? Wọ́n béèrè lọ́wọ́ yín wípé iṣẹ́ wo lẹ̀ ń ṣe. Ẹ parọ́ fún wọn, ẹ sọ pé sójà ni yín, ṣùgbọ́n ajínigbé ni yín.
No be your fault. Ẹjọ́ ẹ̀kọ́, I no blame you. Na baby I blame. In fact, baby might have divulged so many information about me into that your small tiny skull.
David kéré nígbà tó mú Gòláyátì balẹ̀. Kò kí ń ṣe fìrìgbọ̀n, fìrìgbọ̀n ò ṣílẹ̀kùn. Èmi ò ní wúrà tàbí fàdákà. Nǹkan kékeré tí mo ní ni màá fún yín. Ìbá dára kẹ́ lọ jẹ́wọ́ ẹni tí ẹ jẹ́ fún ìyá yín kí ó má bàa fa wàhálà àti rògbòdìyàn. It is better you confess to your mother who you are to prevent looming dangers. Kí ló dé tí ẹ ń wò mí báyìí? Bí ẹ ṣe ń wò mí, ẹ fẹ́ kí n jẹun.
Kalu. Yes, boss.
Obedience is better than sacrifice.
Give you 24 hours. Ẹ̀dẹ̀ rí nǹkan ṣe sí. 24 hours. Such a disappointment. Bí mo ṣe kọ́ ẹ tó. Now, since I choose láti máa gbọ́ ẹ̀kọ́, ẹ máa rí mi wò bí ìran.
Ẹ má bínú sá. We do all our best.
The best is not good enough for me. Clear the mess. I want to see that camera right on my table.
Yes, Tani.
Please,